Miracle Power Mission, ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára kalẹ̀ láti sọ àsọtẹ́lẹ̀ ìgbéga, àlùyọ, àlàáfíà, àánú, ìbùkún àti ìgbàlọ́kàn sínú ayé onípòjìpò èèyàn. Ẹ pàdé wa lórí ètò Wákàtí Ìtúsílẹ̀ àti Ìsọtẹ́lẹ̀, Deliverance and Prophetic Hour, láago 10:30 sí 11 àárọ̀ ọjọ́jọ́ Sátidé lórí ìkànnì yìí, OSBC channel 32 UHF. Olúwa yóò gbẹnu ìránṣẹ́ rẹ̀, Reverend Prophet Joseph Délé Ìlọ̀rí, sọ tẹ́lẹ̀ sínú ayé yín, ẹ̀ sì ní wà bákan náà mọ́.
Má jẹ mí mọ́gún, má jẹ mí.
Adé àdúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Olúwa, àdúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù ibi tẹ́ ń mú wa lọ. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá sí lásìpé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá sí kò yọrí. Ọlọ́run májẹ̀mú, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá sí lásìpé. Arúgbó ọjọ́, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá sí kò yọrí. Ó ń ṣe tèmi, bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́, bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́, bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́. Dalẹ̀rú kó tún lẹ́tọ̀, Ọlọ́run ẹlẹ́dàá wá ní ọ̀nà tó má gbà fi fọ̀ wá. Dalẹ̀rú kó tún lẹ́tọ̀, ẹ̀kọrin, dalẹ̀rú kó tún lẹ́tọ̀, Ọlọ́run nípínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀nà tó má gbà fi fọ̀ ìjọ. Dalẹ̀rú kó tún lẹ́tọ̀, ó yá gbẹ̀dànù kíákíá, ó yá gbẹ̀dànù kíákíá. Ọwọ́ tó ń wakọ̀ Nàìjíríà sẹ́yìn, ó yá gbẹ̀dànù kíákíá. Ẹ̀kọrin, ó yá gbẹ̀dànù kíákíá, ó yá gbẹ̀dànù kíákíá. Ọwọ́ tó ń wakọ̀ ayé mi sẹ́yìn, ó yá gbẹ̀dànù kíákíá. Ọwọ́ tó ń wakọ̀ ayé wa sẹ́yìn, ó yá gbẹ̀dànù kíákíá. Ọlọ́run májẹ̀mú àtìpé, Ọlọ́run alágbára, kìnìún ẹ̀yà Júdà, ọba àwọn ọba, ògbé náà ṣògo, aládé dídán, aládé wúrà, ọba tó fi ìmọ̀lẹ̀ bóra bí aṣọ. Ẹ ṣé orí àná, ẹ ṣé orí òní, àtúndúpẹ́ orí ọ̀la, ọba tó ń fún mi lọ́rọ̀ sọ. Kábíyèsí, ọba ìyanu, ọba tó la ọ̀nà lórí òkun pupa, ọba tó sọ ọba dẹranko, kìnìún ẹ̀yà Júdà, ọba tó lu ọba pa tí ìdè jẹ́ ọba kí ọ̀rọ̀ Ọlọ́run bá lè gbilẹ̀, ọba tó dá wa láwòrán ara rẹ̀. Ṣé bàbá mi, ẹ ṣé. Olúwa, Olúwa, ẹ ṣé o. Arógun màmá sá, ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o, ẹ ṣeun ṣeun ṣeun. Ajagun má lo ìbọn, ajagun má lo ọkọ̀, ajagun má lo àdá, arúgbó ọjọ́, ọba àwọn ọba, ọgbẹ́ náà ń ṣògo, aládé dídán, aládé ìwúrà, ọba tó fi ìmọ̀lẹ̀ bóra bí aṣọ, ọba tó dá ọ̀run àti ayé, ìwọ lọ́lọ́run. Arúgbó ọjọ́, ìwọ lọ́lọ́run. Ọba lánàá, ìwọ lọ́lọ́run. Ọba lónìí, ìwọ lọ́lọ́run. Ọba títí ayé àìní pẹ̀kun ní bàbá mi. Arógun má tìdí, arógun má mà sá, arógun má má sojo, ọba tó fún wa ní odidi ọmọ rẹ̀ Jésù Kristi, tó kú fún wa lórí igi àgbélébú, kí ẹnikẹ́ni tó bá wò yí òye kò ní lọ sí ọ̀run àpáàdì. Mo gbé ọ̀gá Ọlọ́run ìpè yìí. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé fún ohun tí ẹ ní fún wa ní ọjọ́ òní. Adúpẹ́ tìjẹ́jọ́, adúpẹ́ tòní, atúndúpẹ́ tọjọ́ mẹ́jọ òní sílẹ̀. Bàbá, ẹ ṣé. Ọlọ́run májẹ̀mú àti ìpè, Ọlọ́run gbọ́ pé àti yín wa. Ògo ni fún yín Ọlọ́run for what you have prepared for us today. Manifest your power, glorify your name, God. Let all the power of darkness, let all power of darkness be destroyed by the power of Holy Spirit. Let the blood of Jesus destroy every power of the kingdom of darkness in Jesus' mighty name. Father, let people that are in bondage of sin, Satan, and let fire be released now. Be released now. I command it to be released. People that are in serious sorrow now, people that are in deep problem now, serious problem, I command that they be rescued now. Yeah, receive your deliverance now in the name of Jesus. People that are suffering from one kind of affliction or the other, people that have That are suffering from sickness and disease, I use the name of Jesus Christ, the name that is above all other name. We are receive your healing, receive your healing, receive divine healing, perfect health in the name of Jesus. Rekelima sekelima. Those people who are in the head, in the level of reproach and shame, right now, instead of reproach and shame, we are receive great honor, honor, double honor, double honor. Those who have lost good things, I command as a prophet of God for the glory of God in the name of Jesus. We are recover now, recover now, recover now, recover double for what you have lost in the name of Jesus. Rekelima tankayama sekelima tankaya. I command in the name of Jesus. Osun State, we are receive divine visitation. Ekiti State, but the election that is coming, receive divine visitation. Nigeria, receive divine visitation. I command the atmosphere of this state and all states that where they are watching this program, especially this state of Osun, the atmosphere that has been polluted by rituals and sacrifices, I purify the atmosphere by the blood of Jesus. Rekeli matankaya, rekeli matankaya, and I ban and banish the activities of ritual agent of darkness in the name of Jesus. Let people that are in bondages be set free now. Be set free now. Be set free now. Be set free now. Receive your freedom. Receive your freedom. Gbogbo ẹ̀ tẹ́ wà lóde nínú ìgbèkùn ọ̀run tó ti tì, tí wọ́n ti fi ẹbọ àti ìpànìyàn àti ìtàjẹ̀sílẹ̀ tì, ó yẹ ẹ̀yin èèyàn, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ọ̀run ojú afẹ́fẹ́ tó ti fi ẹbọ àti ìpànìyàn ìrúbọ tó ti fi bàjẹ́, mo fi ẹ̀jẹ̀ Jésù tún ṣe, mo fi ẹ̀jẹ̀ Jésù tún ṣe ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ní gbogbo tó ti wo ètò yìí báyìí. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù kó máa tún gbogbo ìpínlẹ̀ yẹn ṣe. Gbogbo ẹbọ, gbogbo òrìṣà, ó yá, èyí tó ti fi ba afẹ́fẹ́ jẹ́, ó yá, tó ti fi dí ètò ìmímọ́ lọ́wọ́, ó yá, ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́. Gbogbo tí ẹ gbéró nínú òkùnkùn, mo sọ nípa àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run pé orí ọ̀fẹ́ ni mo rí gbà, kì í ṣe mímọ̀ sí, nípasẹ̀ orúkọ tí a ti fún dé orúkọ Jésù Kristi, orúkọ tó jẹ́ iná, orúkọ ńlá, àjíǹde àti ìyè, àpáta ayérayé, olùgbàlà gbogbo àgbáyé, ẹnìkan ṣoṣo tó kú fún ẹ̀ṣẹ̀ aráyé tí ò tún sẹ́lómi tó kú fẹ́ aráyé mọ́, ẹni tí a nà tí a gún ní ọ̀kọ̀, ẹni tí a fún ní ọtí kíkan, ẹni tí a kàn má àgbélébù, ẹni tí a sìnkú rẹ̀ tí ó jíǹde ní ọjọ́ kẹta, tí ó gòkè, ó farahàn àwọn àpòsílì, ó farahàn èmi tó tẹ́lẹ̀ lọ́yìn ní orí òkè akínkẹ́, ó farahàn mí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọba àwọn ọba tó tún padà bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ lọ. Mo pa láṣẹ ní orúkọ rẹ̀, gbogbo ohunkóhun tí a ti fi ẹbọ bàjẹ́ ní ìpínlẹ̀ yìí, ní orílẹ̀-èdè yìí, ó yẹ gba àtúnṣe, ó yẹ gba àtúnṣe. Gbogbo ibi tí òkùnkùn náwó sí ní orílẹ̀-èdè yìí, ní ìpínlẹ̀ yìí, ọwọ́ òkùnkùn, ó yá kó jóná lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tẹ́ wà nídìí òkùnkùn, ẹ jẹ́ máa sàmí. Mo pa láṣẹ nípa orí ọ̀fẹ́, nípa agbára tí a tẹ, tí agbára tó ju gbogbo agbára lọ, tí ṣe agbára Jésù Kristi. Ẹ̀yin tẹ́ wà nínú ìdè, tẹ́ wà nínú ẹ̀ṣẹ̀, ìdè òkùnkùn lọ́ba, ó yẹ gba ìtúsílẹ̀ lórúkọ, ó yẹ gba ìtúsílẹ̀. Ìwọ tó wà nídìí aláyọ̀ hospital tó wà yẹn, ó yá gba ìtúsílẹ̀. Ìwọ tí ayé lọ́rọ́ sọ́rọ́ rẹ, màsẹ́kẹ̀lì màmá, ayérayé ló rán mi níṣẹ́. Orúkọ ara mi kọ́ ni mo ń lò, orúkọ mi ò lè tú ọ sílẹ̀, orúkọ pásítọ̀ lè tú ọ sílẹ̀, orúkọ gómìnà lè tú ọ sílẹ̀, orúkọ ọba ìlú lè tú ọ sílẹ̀. Ṣùgbọ́n a ti fún Jésù ní orúkọ pé ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi gbogbo ikún kó wólẹ̀. Nítorí pé ní orúkọ Jésù Kristi, ẹ̀yin tẹ́ wà ní ìdè àìsàn lọ́jọ́ pípẹ́, ìdè gbèsè, ìdè ẹ̀mí inú omi, ẹ̀mí òfurufú torí ilẹ̀, lónìí ẹ gba ìtúsílẹ̀. Ọwọ́ tó bá fẹ́ tú ilé kí ọwọ́ yẹn kó rọ̀ dànù. Mi ò dá lábàá, mo pa láṣẹ ni. Mo wá nípasẹ̀ ìpè tó dájú, mo wá nípa ìfàmìlóyìn fún ògo Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ̀yin tí ayé ti sú lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ń wo ètò yìí báyìí, ìyanu kan tó máa ṣẹlẹ̀ tí ayé fún máa wù í gbé, tẹ́lẹ̀ máa fi ògo fọlọ́run, mo ní kó máa ṣẹlẹ̀, mo ní kó máa ṣẹlẹ̀. Ẹ̀yin tí ogun ìdílé ń jà, ó yẹ gba agbára tó borí, ó yẹ gba agbára tó borí, ó yẹ gba agbára tó borí, ó yẹ gba agbára tó borí. Gbogbo ilé iṣẹ́ tó ti lọlẹ̀, ó yá gbéra sọ, gbéra sọ. Gbogbo ìjọ tó ń jọ àdúrà yìí, ó yá gbéra sọ. Gbogbo ìgbéyàwó tó ń dàrú, ẹ̀mí wọn kó dá sí i, ó yá kó dá sí i. Gbogbo ọkọ̀ ojú ojú àlá nínú ayé àwọn tó ń sàmì yìí, mo ní kó jóná, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀. Ìwọ tí ọkàn rẹ ń dààmú lọ́wọ́ yìí, you are in a dilemma, you are in a hopeless situation, ó yá receive peace, ó yá gba àlàáfíà, gba àlàáfíà. Ìwọ tó wà ní ìkóta kò yé mi mọ́, ó yá ìrànlọ́wọ́ àti àánú kó dé fún ọ báyìí. Ojú rere àtọlọ́tọ́ Ọlọ́run tó yàn kó dé fún ọ báyìí. Oṣù yìí kó jẹ́ oṣù ayọ̀ fún ọ. Well, the long awaited expectations have been met this month. Àwọn ìrètí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ lọ́dún lóṣù yìí. Mo sọ nípa àṣẹ ògo Ọlọ́run, yóò wá sí ìmúṣẹ. Ògo ni fún yín Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Last week I preached about deliverance from trouble, from the day of trouble. Àwọn ìtúsílẹ̀ kúrò ní ọjọ́ ibi, ọjọ́ búburú, tàbí ìṣẹ́gun, ìṣẹ́gun, ìtúsílẹ̀, deliverance in the day of trouble, ìtúsílẹ̀ ní ọjọ́ ìpọ́njú. A fẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run yẹn sí lẹ́yìn ẹ̀ máa sí ojú òpó. I'm still led by the Spirit of God to continue that topic.
People are in trouble. They are facing day of troubles, days of trouble. They are seeking for savior, but many people are being duped. Many people are discouraged. But Jesus Christ is the only savior, the King of Kings, the Lord of Lords, the El Shaddai, the Alpha and the Omega. He will deliver you from the day of trouble. Ọjọ́ wo ni ọjọ́ ìpọ́njú tirẹ̀? When we are talking of day of trouble, it may not be financial trouble alone, political trouble. God told me, and I'm repeating it. This country, there will be great shaking that God is going to shake this country. There will be a great shaking that will shake the country. In Osun State and Ekiti, you will see what God is going to do. People will be surprised because the mighty hand of God will work. We uproot, we dethrone and enthrone in a way that people will say, this is the Lord doing. In your marriage, in your financial life, the mighty hand of God will restore. The mighty hand of God will come and do deliverance, removal and replacement. Deliverance, removal and replacement. Ní Ọlọ́run máa máa yọ kúrò lẹ́ẹ̀ máa máa ṣe àfikún nínú ètò ìgbéyàwó, nínú ètò ìpínlẹ̀, nínú ìjọba níbi iṣẹ́, kí ayé lè rọ̀ wá lọ́rùn, ká lè rí ọ̀run lè délé sí. Matthew 6:33 sọ pé ẹni tí máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, gbogbo tó kù lè fi fún yín. Gbogbo ọmọ Ọlọ́run tó ń jìyà ẹ̀ nídìí, ìgbéníjà láti ọ̀run kó dé fún yín lórúkọ wa lórúkọ Jésù. Gbogbo ọmọ Ọlọ́run tí wọ́n ń dá lóró báyìí, ìgbéníjà láti ọ̀run kó dé fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ wo Ọlọ́run. Psalm 50 verse 15, deliverance in the day of trouble, ìtúsílẹ̀ ní ọjọ́ ìpọ́njú. Ó ní, and call upon me in the day of trouble, I will deliver thee, and thou shalt glorify me. Délé Ìlọrí kọ́ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe wòlíì kan tàbí pásítọ̀ kan, kì í ṣe ọba tàbí governor. Àwọn governor gan, wọ́n ní ọjọ́ ìpọ́njú wà fún wọn, wọ́n ní ṣòro. Àwọn kábíyèsí gan, ìdààmú orí tẹ́ ò ní borí ẹ̀yin kábíyèsí o, ìdààmú orí tẹ́ ò ní borí. Ẹ nílò àdúrà, ẹ nílò ọ̀rọ̀ Ọlọ́run. Ẹbọ ò lè gbà yín mọ́, ẹbọ ò ayé ìjọ nìyẹn. Ẹnikẹ́ni tó bá tún rúbọ nísìnyí láti fi ṣètò ìpínlẹ̀, ó ń fa ìpínlẹ̀ tàbí ìlú yẹn sẹ́yìn ní 100 years ni. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan lórí àgbélébùú. Tó bá lọ́dọ̀ nìkan tó ní rúbọ ní ìfàsẹ́yìn ni. Iye wa kó sí ẹbọ kan ṣoṣo tí a nílò ní Jésù Kristi, ọmọ Ọlọ́run tó kú fún èmi àtẹ̀yin. Òun ló Jésù Ọlọ́run ló sọ pé ké pè mí. Kì í ṣe délé òun lẹ́ máa ké pè Ọlọ́run ni o. Psalm 50 verse 15 ó ní kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. You will glorify God. You will glorify God. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́. Second King chapter 19 verse 3 nǹkan, ó ní, and they said unto him, thus say Hezekiah, this day is the day of trouble and of rebuke and of blasphemy, for the children are come to birth and there is not strength to bring forth. Odidi ọba nìyẹn o, ó ké pe Ọlọ́run pé ọjọ́ ìpọ́njú ni àwọn wà o. Psalm 86 nǹkan verse 7, ní ọjọ́ ìpọ́njú èmi ò ké pè ọ́, nítorí tí ìwọ ò dá mi lóhùn. Ní ọjọ́ ìpọ́njú, gbogbo ìlú ẹja ké pe Ọlọ́run. Àwa kábíyèsí, àwọn kábíyèsí ẹja ké pe Ọlọ́run. Àwọn tẹ́sí ìjọba ẹja ké pe Ọlọ́run. Ọlọ́run yóò ṣe kí ni o, yóò gbọ́. Jábèsì ké pe Ọlọ́run. First Chronicles chapter 4 verse 9 to 10. Oní Jábèsì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábèsì, wípé nítorí tí mo bí pẹ̀lú ìbànújẹ́. Sí orúkọ tó ń jẹ́ ló fa wàhálà ni, àbí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, àbí odogun wàhálà? Ké pe Ọlọ́run, ké pe lórí, yóò gbọ́. Jábèsì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. A fẹ́ gbàdúrà láàárọ̀ yìí. Ọlọ́run yóò mú ohun tí ó tọrọ ṣẹ. There are a lot of examples ní orí àgbẹ̀ àgbélébùú ńkọ́. Olè ìkan sọ fún Jésù pé ẹ sọ ọba jọmọ Ọlọ́run. Ìkejì ní ẹlẹ́ṣẹ̀ làwọn onírántí mú ìjọba rẹ. Jésù lẹ́nu lónìí ni wọ́n pàdé ní paradíṣe. Ọjọ́ ọ̀pọ̀njú tó wà yìí, for how long ló ti wà bẹ́ẹ̀? Òní yìí ni ìjọpọ̀njú yẹn máa dópin. Lónìí Jábèsì ké pe Ọlọ́run ní orí igi àgbélébù. Ọjọ́ yẹn náà ní Jésù sọ pé lónìí ló bá mi pàdé ló pàdé ní paradíṣe. Tó fẹ́ ké pe Ọlọ́run, èèyàn ò lè mọ Ọlọ́run láì bá mọ ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. A sọ pé Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mọ́, kò sí controversy ń bẹ. Bàbá tó wá tó di ọmọ, òun náà ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ó wu Ọlọ́run, ọ̀nà tó bá gbàgbọ́ Ọlọ́run ló lè ṣètò ìgbàlà. Tó bá fẹ́ képe kó gbọ́, o gbọ́dọ̀ gbàgbọ́ pé ó ṣe ètò ìgbàlà nípa Jésù. Tó bá fẹ́ képe kó gbọ́, o gbọ́dọ̀ gbàgbọ́ pé ẹ̀mí mímọ́ rẹ̀ gbọ́dọ̀ máa gbénú rẹ̀. Ẹ̀mí mímọ́ yàtọ̀ sí ìtò yá èèyàn lóbi ayé Old Testament. Ó ń gbénú èèyàn ni ní ìjọjọ́ Pentecost. Ẹ̀mí mímọ́ ló ń gbénú mi, nípasẹ̀ rẹ̀ mo fi ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. Ó dẹ̀ gbénú wọn náà. Ó bá fẹ́ képe kó gbọ́, kì í kẹ́sẹ̀ pé kó fún ọ nítura láyè kó wá lọ́rọ̀ àpáàdì. Ó gbọ́dọ̀ fún ọ nítura láyè kó mọ̀ kó dẹ̀ lọ ọ̀run rere, ọ̀run rere láti máa sìn títí ayérayé. O gbọ́dọ̀ fi ayé rẹ̀ fún Jésù, ẹni tó kú fún ọ, tó kú fún mi lórí ìjà àgbélébù. Nípasẹ̀ rẹ̀ la fi máa ní access sí Ọlọ́run. O fẹ́ dọ̀run rere, o dẹ̀ fẹ́ képe kó gbọ́, o fẹ́ ráyè yìí lò, o dẹ̀ fẹ́ rọrùn rere sí ẹ, o nílò Jésù. So o sì láti gbà ní Olúwa tó gbàlà rẹ, kó gbẹ́bọ́ dànù, kó gbogbo wàhálà yẹn dànù, kó o máa wo nìkan.
Bí ọwọ́ ló kan àyà rẹ, sọ pé Jésù, ìwọ ni ọ̀nà sọ́bẹ̀, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ rẹ. Dárúkọ rẹ, èmi Joseph Lórí, mo fẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ wọ Jésù. Torí náà mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ tí ò ní jẹ́ kí n dọ́dọ̀ rẹ. Mo kọ iṣẹ́ èṣù sílẹ̀, mo gba àwọn Jésù Kristu nígbà tó gbàlà mi. Gbà mí, mo pọ̀ sínú ayé mi, máa bọ̀ nínú ayé mi, máa gbénú mi, fún mi ní ẹ̀mí náà rẹ. Àmín. Ó ti dọmọ Ọlọ́run nìyẹn. Lọ́la sáàjì àjọ pàdé láago 7 ká tẹ̀síwájú àdúrà yìí, tàbí ìjọ Ọlọ́run tòótọ́ tí wọ́n ti ṣètò, tí wọ́n ti mú nǹkan mọ́, lọ síbẹ̀ láàárọ̀ la. Tó bá jẹ́ iwájú ọjọ́ Friday, Tuesday, June 12, wákàtí 6 la fi wà pẹ̀lú Ọlọ́run. Ẹ̀yìn tó Ọlọ́run sọ fún mi pé Olúwa gba ẹ̀tọ́ mi fún mi kí ngbà tí mo wà láyé. Abíọ́lá tán fúnlẹ̀ tọ́ ní sìngbà tó kú tán tó fún Kìngígbè wà láyé, June 12 wọn máa họ́nà ẹ̀. Fàmí Gani Fáyẹ̀mí, òun ò sí láyé mọ́, àwọn ọmọ ẹ̀ náà máa họ́nà June 12, aago 9 àárọ̀, aago 3, wákàtí 6 pẹ̀lú Ọlọ́run. Gba ẹ̀tọ́ mi fún mi Olúwa láyé nígbà tí mo wà láyé. Tó bá tún lọ́jọ́ Friday, àtúmọ̀ àtẹ̀síwájú ní orókè májẹ̀mú lókè hùn àti ní àgbà májẹ̀mú ogun. Ọjọ́ 8 ni wọ́n wà á pè mí fún ẹ̀rí. Ẹ̀rí ló ní ọjọ́ ẹ̀rí ni ẹ̀rí ni yóò yọrí sí ogun táyé rò pé yóò gbẹ̀mí wa. Ẹ̀rí ni yóò yọrí sí gbogbo ọkàn tó fáyé wọn fún Jésù báyìí. Ẹ̀jẹ̀ Jésù kó wọ ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan mọ́, kí orúkọ ẹnìkọ̀ọ̀kan kó má ṣe parẹ́ nínú ìwé yìí. Bí a ti ń lọ nínú àdúrà yìí, agbára Ọlọ́run tó ti sọ̀kalẹ̀ kó máa tú ìdè, kó máa dá ìdè, ogun ọlọ́jọ́ pípẹ́ kó máa sẹ́nu ayé àwọn èèyàn, kí ògo kó dẹ̀ máa jẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin olùwò ètò ilé tẹ́ ń gbọ́dọ̀ nílé, nọ́mbà méjì lè máa wò ní máa rí nìsín ní ojúmọ́ máa wòran yín. Nọ́mbà àkọ́kọ́ ìyẹn máa máa pè mí sí. Nọ́mbà kejì àtẹ̀jíṣẹ́ ni. Nọ́mbà kejì yẹn àtẹ̀jíṣẹ́, ṣùgbọ́n yẹn ló máa wà lọ́wọ́ mi ní gbogbo ìgbà. Nọ́mbà kejì yẹn ló máa wà lọ́wọ́ mi tó yẹ pé ẹ máa máa send text message sí tí mo dẹ̀ máa máa reply tàbí WhatsApp message. Àti bẹ̀rẹ̀ ní so. Yẹ hello, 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 ẹ ti wọlé o. Hello, ariwo àbí tẹ́ wá o. Kí lorúkọ yìí ló lẹ fi ń pè? Hello, kí lorúkọ yìí ló lẹ fi ń pè? Kí lorúkọ yìí ló lẹ fi ń pè? Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mọ́ kó tú yín sílẹ̀ ní ogun ọlọ́jọ́ pípẹ́, kí ọ̀nà tó gbà fún Jésù Olúwa wa, àmín. Ogun ọlọ́jọ́ pípẹ́ nínú ayé àwa, ó yá ẹ wá bí gbà kíákíá, ó yá ẹ wá bí gbà kíákíá o, ó yá ẹ wá. Hello, hello, ẹ káàárọ̀ o. Kí lorúkọ yìí, ìlú rẹ ti ń pè?
Mrs. Ògúnọlá nílùú Òṣogbo.
Mrs. Ògún Ògúnọlá nílùú Òṣogbo. Orúkọ Jésù. Orí ọ̀rọ̀ yẹn náà ni pé deliverance in the day of trouble, ìtúsílẹ̀ ní ọjọ́ ìpọ́njú. Ìdè tó dè onípele mẹ́ta, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìdè onípele mẹ́ta, iná já lórúkọ Jésù. Iná já ìdè àkọ́kọ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù tú sílẹ̀ ní ìdè kejì lórúkọ Jésù. Orúkọ Jésù sọ ẹ́ di òmìnira ní ìdè kẹta lórúkọ Jésù. Ògo ni fún yín Ọlọ́run. Ọ̀rọ̀ ti jáde, àmì ti tẹ̀lé nìyẹn o. Ọ̀rọ̀ jáde, àmì ti tẹ̀lé nìyẹn o. Ẹ máa dúpẹ́ lọ́lọ́. Ẹ ka Psalm 150, ẹ ka Psalm 150, ẹ ka Psalm 150, torí pé ogun tẹ́ ẹ bá tún wà nínú ẹ̀ fún ọdún 5 sí i Ọlọ́run ti sẹ́lómi yẹn. God bless you. Ẹ ka Psalm 150 láti dúpẹ́. Ogun ọlọ́jọ́ pípẹ́ nínú ayé àwa, ó yá ẹ wá bí gbà kíákíá. Hello, kí lórúkọ yín o? Ta ló ń pè? Hello, hello, ẹ ti wọlé o. Kí lórúkọ yín o?
Yes, sir. Orúkọ mi ni Jáde Sọlá ẹ̀fún wọlé.
Jáde Sọlá ẹ̀fún wọlé. Ìlú wo lẹ ti ń pè?
Yes, sir.
Láti ìlú wo?
Ọ̀yán.
Ọ̀yán.
Ni mí sà.
Ọ̀yán, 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 Ọ̀yán. Ok. Ìtúsílẹ̀ kò nu ọ̀ní ọjọ́ ìpọ́njú.
Àmín Jésù.
Agbára tó dáwọ́ lé ọmọ yín fún ibi, agbára yẹn kó dòkú lórúkọ Jésù.
Àmín Jésù.
Jésù sọ pé ẹ tú sílẹ̀, jẹ́ kó máa lọ. Ọmọ yín tí ayé dáwọ́ lé yẹn, mo pa àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé ẹ̀ lórúkọ Jésù, kó di òmìnira, kẹ́ ẹ jẹ àǹfààní ọmọ yẹn láyé yìí lórúkọ Jésù.
Àmín.
Ọ̀run àpáàdì kò ní jẹ inú ogun o.
Àmín Jésù.
Ọfà láti ilé wá tó wọlé wá pẹ̀lú tó tún darapọ̀ mọ́ ogun ilé ọkọ, ọfà yẹn kó jóná lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ máa fi ọkàn bá àdúrà yẹn lọ. Ọ̀nà tí ọfà yẹn ń gbà wọlé láti ilé bàbá bàbá wọlé ọkọ yín, ọ̀nà yẹn mo fi ẹ̀jẹ̀ Jésù mo di pa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ògo ni fún yín Ọlọ́run.
Hallelujah.
Kí wọ́n sọ agbára nù, alágbára òkùnkùn tó lóun ní gbọ́ òun nígbà lórí ọ̀rọ̀ ayé yín, àfi tó bá tó bá àwọn ọmọ yín kanlẹ̀, alágbára òkùnkùn yẹn kó fọwọ́ ara ẹ̀ sílẹ̀ kọ́dún tó parí.
Àmín Jésù.
Ògo ni fún yín Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Orin tẹ́ ẹ máa gbọ́, orin tẹ́ máa kọ ni pé ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù. Yes, lórí àwọn ọmọ yín Ọlọ́run ti ṣe ogun yẹn.
Àmín Jésù.
Ẹ máa yin Ọlọ́run. Ó ní ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo.
Ẹ máa yin Olúwa, ẹ̀yin arúgbó ọjọ́, bá àwọn ọba kìnìún ẹ̀yà Júdà, ògbénú ọ̀run ṣògo, aládé dídá, aládé wúrà, ọba tó fi ìmọ̀lẹ̀ bóra bí aṣọ, ọba tó lè pa tẹ́nikẹ́ni ò lè jí, ọba tó lè jí tẹ́nikẹ́ni ò lè pa, aládé mímọ́, aládé wúrà, ọba àwọn ọba, arúgbó ọjọ́, ẹ̀ṣẹ́ kìnìún ẹ̀yà Júdà. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa. A tún ní àǹfààní tí báyìí lọ tá a bá lè rí alójúkorojú ọjọ́ ìsinmi ọ̀la, aago 7, aago 7 nílùú Òṣogbo, láago 7. God bless you. Àwọn ọlọ́wọ́ pọ̀ nínú ìkọ́bọ̀ Bíbélì ju ìkọ́bọ̀ lọ, mílíọ̀nù ò lè rà àsìkò mi. Hello, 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 ẹ ti wọlé òkú, lórúkọ yín o. Hello, ẹ káàárọ̀, ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Kí lẹ pé? Ẹ̀dá Adé Ògún, láti ìlú wo lẹ ti ń pè? Láti Òṣogbo. Orúkọ Jésù. Ẹ sàmì dáadáa.
Àmín, àmín, àmín ọ̀yá ni o.
Yes. Ok, mo rí i pé ogun kan yí ká, iná ni kó tú yín sílẹ̀ ní ogun yẹn lórúkọ Jésù. Ohun tí ọ máa kọ gẹ́gẹ́ bí ni pé fìnà tú mi sílẹ̀ Olúwa. Ọjọ́ 7 ní ká fi kọ́, fìnà tú mi sílẹ̀ Olúwa. Èmi ò mọ kọfí láyẹ kẹsàmì, ẹ wà máa dárúkọ ara yín mọ, ẹ mọ̀ pé máa yín pé fìnà tú mi sílẹ̀ Olúwa. Ọjọ́ 7, tó bá di ọjọ́ karùn-ún, ẹ máa ní minor challenge, ẹ máa ní minor challenge. Tẹ́ ẹ bá forí tì, tẹ́ ẹ bínú, ẹ máa kọrin yẹn pé lọ́jọ́ keje, ogun yẹn lè máa ṣẹ́, ogun yẹn máa ṣẹ́. Ẹ má bínú lọ́jọ́, ẹ má bínú lọ́jọ́ karùn-ún, ẹ gbọ́ dáadáa. Fìnà tú wọn sílẹ̀ Olúwa, fìnà tú wọn sílẹ̀ Olúwa, fìnà tú wọn sílẹ̀ Olúwa. Iná Ọlọ́run kó tú yín sílẹ̀ lórúkọ Jésù. Kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ogun ọlọ́jọ́ pípẹ́ ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ gbé ìpè kan sí tá a bá ní oore ọ̀fẹ́ ojoojúmọ́ láti máa lu ètò yìí tàbí wákàtí kan jù báyìí lọ, mo mọ̀ pé ó tún máa jù báyìí lọ. Mo pa láṣẹ lórúkọ Jésù, gbogbo ibi tí ẹ ti ń wo ètò yìí, orí yóò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù. OSBC kò ní jóná, ikú àwọ̀ kò ní ṣẹlẹ̀ níbẹ̀. Lẹ́yìn ẹ̀yin kábíyèsí tẹ́ ń wo ètò yìí, ìdààmú orí tẹ́ ò ní dé báyìí. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, Èkìtì ti Nàìjíríà, Olúwa ti ń dá sí, Olúwa kó ṣe àṣepé ohun tó ti bẹ̀rẹ̀, ògo Ọlọ́run kó bú jáde. Ìwọ tó ń tí omijé jáde lójú ẹ̀ báyìí pé àṣé ikọ́ mi ò ní wọlé ni. Ọlọ́run ìpè tó gbé ètò yìí sílẹ̀, ọjọ́ ìpọ́njú ẹ̀ kó dópin lónìí, ọjọ́ ẹkún yẹn dópin lónìí, kó rí àánú gbà, gba òmìnira pátápátá, díẹ̀ gba ìtúsílẹ̀. Ògo ni fún Ọlọ́run. Gbogbo yẹn tẹ́wọ́, ogun ti sẹ́nu ayé, ó yá gba ọwọ́ yẹn, àgbà náà bẹ jáde lórúkọ Jésù. Àgbà náà parí ní ọwọ́ yẹn, kó o fọwọ́ yẹn ṣe rere, kó o fi jẹun ọmọ. Ohun tó bá fi ọwọ́ yẹn kó jọ ní rere, kó yá kó yọrí sí rere látòní lọ. Mo ní kó yọrí sí rere. Alágbára òkùnkùn kó ṣubú wájú ẹ. Ẹ̀mí Ọlọ́run kó gbé ọ níjà, ẹ̀mí Ọlọ́run kó gbé ọ níjà, ẹ̀mí wọn kó gbé ọ dìde níbi tó súyà kó gbogbo ìránṣẹ́ Ọlọ́run ó yá tí òfin okun okun sí ìránṣẹ́ yìí kíkpé wa kó fọ̀n gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ti ṣubú lójú ìjà, àṣẹ ìgbédìde kó gbé wọn dìde, àṣẹ ìgbédìde kó ìdílé ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan Olúwa kó dá sí. Ògo ni fún yín Ọlọ́run. Oṣù Júùnù yóò wá, ètò rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ayé ọba àti ìjòyè, ọmọdé àti àgbà, onílé àti àlejò, gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí lọ́wọ́ ẹ̀. Mo pa àṣẹ, kí ló ń jẹ́ wàhálà, kí ló ń jẹ́ ìdààmú, kí ló ń jẹ́ ìpọ́njú nínú ayé yín, ó yá kó parí lórúkọ Jésù. Mo ní kó parí lórúkọ Jésù, mo ní kó parí lórúkọ Jésù. Ibi tí ẹ ti ní ìrànlọ́wọ́, kí ìrànlọ́wọ́ dìde fún yín, kí òkú kó dẹ̀ jẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hello, ẹ ti wọlé. Ìpẹ́ ọkẹ́ tó máa gbé sí lẹ́yìn ẹ̀ máa gbé nọ́mbà kejì lẹ́yìn ètò. Kí lórúkọ yín o? Ẹ sọ̀rọ̀ dáadáa, mi gbọ́. Ẹ kí lẹ orúkọ yín? Ẹ láti ìlú Òṣogbo. Orúkọ Jésù. Ọfà ọdún 15 nínú ayé yín tó fi ń sínú ìdì mẹ́ta, ọfà yẹn jóná lónìí lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀, ẹ di òmìnira ní orúkọ Jésù Olúwa wa, àmín. Yìí ò ní já tiẹ̀ mọ́ fún èmi àtẹ̀yìn o. Tí Jésù bá dé lójijì, a ó dọ́run. Tí ò bá dẹ̀ ti dé, a máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run sí i. Ògo ni fún Ọlọ́run láti òkè lọ́run. God bless you. Ẹ máa.
Mi mógún máa jẹ mí mógún.